TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa lọ́jọ́ òní láti rí láyọ̀ àti àlàáfíà. Àná la lọ́ta tó dágbére pé à ń bọ̀ lénìí, tí ò bá sí ti Olódùmarè ní níbo ni àbá wà lọ́jọ́ òní. Òun ló pa wá lánàá ló tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé ní òwúrọ̀ ní. Alihamdulilayi Rabbi alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta la jẹ́ ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná kókó àwọn ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀sí ọwọ́ wájú láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn ti bá wa sóde ní àárọ̀ òní. Abala ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta láti lọ máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ẹ má jẹ́ kí n bọ́ òpó lọ lé olóró, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí àti ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n jọ pa ohùn pọ̀ láti sọ nípa ti ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti mọ bí àwọn méjèèjì ṣe sọ ń sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà tuntun ń gbé ìgbésẹ̀ kan. Wọ́n ní ẹ wò ó, àwọn àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn tí ń jọ ń gbé ìgbésẹ̀ kan lórí àtúnṣe tó yẹ kó wáyé nípa ti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín wípé látàrí bí ọ̀rọ̀ owó epo petrol ṣe tún já wálẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ Dangote, àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa ti sọ̀rọ̀ nípa ti ìgbésẹ̀ yẹn. Ẹ láǹfààní láti gbọ́ ohun tí wọ́n sọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ n tún sọ di mímọ̀ fún yín pé ó dàbí wípé ọ̀rọ̀ ti fẹ́ ní ojútùú o láàárín Nyesom Wike àti Fubara ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ti sọ ọ́ ìdí pàtàkì tí Fubara ṣe ṣe àbẹ̀wò sí Nyesom Wike lórí kíni. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórí àwọn ẹ̀ka ti ètò ìlera, àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì ni wọ́n mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yín pé dákun, ẹ mú ọ̀rọ̀ ètò ìlera tiwa náà ẹ mú lókùnkúndùn, ẹ má jẹ́ ká kọ̀ máa ṣiṣẹ́ kẹ́ má kọ̀ bí ara sí wa. Ẹ gbọ́ bí wọ́n ṣe fi èròǹgbà wọn hàn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti mú ọjọ́ wo èní sì ní ọjọ́ náà. Ọ̀rọ̀ láàárín Natasha Akpoti Uduaghan àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti mú ọjọ́ òní o láti Mọ̀bí tí ọ̀rọ̀ náà yóò dorí kọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti máa ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ní ká máa ṣe ìpalẹ̀mọ́ sílẹ̀ nítorí òjò kan yóò rọ̀ fún ọjọ́ 250, 250 days ní òjò yóò fi rọ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ kan ní ilẹ̀ káàró òjìrè. Níbo ni ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Olóyè àbí ká sọ wípé ọba ìlú Warri, wọ́n ti rọ Aláàfin Ọ̀yọ́ o ní pé kó rí wípé ó fi ìṣèjọba rẹ̀, ó fi mú ìṣọ̀kan bá àwọn ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi. Kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Kí ló dé tí wọ́n ṣe sọ eléyìí ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì àti Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, wọ́n mà ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ìṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bí Ọ̀ọ̀ni àti Wọlé Ṣóyínká ti ṣe pahùnpọ̀ sọ àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ọmọ wa ò ní ṣekú pa wá o. Ọmọ kan rèé tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti jí gbé, kó wá fẹ́ dọ́gbọ́n gba owó lọ́wọ́ àwọn òbí rẹ̀. Ọwọ́ bá o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn ní àárọ̀ òní. Ọmọ ọdún mélòó lọmọ náà? Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín, ṣe rántí Hafsa, ẹni tí ń ṣe ọmọbìnrin tí Abdulrahman tó ṣekú pa ní ìpínlẹ̀ Kwara? Àwọn òbí rẹ̀ ti tọrọ wípé ẹ yọ̀ǹda èyí tó kù nínú òkú arábìnrin, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa ká lọ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é. Èyí tí a ti fi ojú rí ó ti tó gẹ́. Wọ́n gba ẹ̀bẹ̀ wọn ní àná o, wọ́n sì fún wọn láṣẹ yẹn. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ sí ilé ẹjọ́ lánàá lórí ọ̀rọ̀ arábìnrin yìí tó pàdé ikú rẹ̀ lọ́wọ́ Abdulrahman. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá àbẹ̀yẹn. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àwọn èèyàn méjì kan tí orúkọ wọn jẹ́ T-Dollar ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o. T-Dollar àti Tobi Nation ní ọwọ́ ti bá o látàrí pé wọ́n ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn náírà, wọ́n ṣe ní ìṣekúṣe. Wọ́n mójú wọn ba ilé ẹjọ́ o. Àjọ EFCC ló ṣe bẹ́ẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ sí ní àná òde yìí. Ìyẹn àti àwọn ìròyìn mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan la máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n tara ṣìṣà kí n lọ sí orí pápá, tí n bá wá dé, àwọn ìròyìn yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan a máa túṣu désàlẹ̀ kòkò wọn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí ìròyìn eré ìdárayá làtútù kó dé bìbà fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ló ṣe bẹ́ẹ̀, òun ló wọlé tọ̀ wá ní àárọ̀ òní. Tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje èyí tí a mọ̀ sí ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Egypt, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti perégedé sí ìpele tí ó kàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Senegal ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá délẹ̀ lásìkò yìí, kódà wọ́n ti mọ ẹni tí wọ́n yóò máa kojú ní ìpele tó kàn, ìyẹn semi final àti ìdíje AFCON under 20 èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Egypt. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹ wò ó, eléyìí ó tún fi hàn gbangba wálíà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti under 20 èyí tí yóò máa wáyé níbo? Ní orílẹ̀-èdè Chile. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àṣeyọrí yìí ló dé lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá. Ní báyìí.
Báyìí wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn orílẹ̀-èdè mẹ́rin ni wọn yóò máa pàdé ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Tá bá sọ̀rọ̀ nípa ti ìpele ẹlẹ́ni mẹ́rin semi-final, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní báyìí, orílẹ̀-èdè Morocco ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt tó bá di ọjọ́ 15 oṣù tí a wà yìí láago 9 alẹ́ ní. Orílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n jáwé olúborí ní báyìí, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù DR South Africa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọjọ́ 15 náà ní ọjọ́ oṣù tí a wà yìí ní aago 4 ní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles yóò máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje AFCON èyí tó ń lọ lórílẹ̀‐èdè Egypt. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mìíràn. Tá a bá ń sọ̀rọ̀ nípa Tolú Àròkọ̀dáre, Tolú Àròkọ̀dáre ni wọ́n máa ti fún ní àmì ẹ̀yẹ kan gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ tó ṣe dáadáa jù níbo ní orílẹ̀-èdè Belgium, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ṣe ń gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Genk. Ẹ má gbàgbé ní kúńdà bí ẹdun ó ń rọ̀ bí òwe lásìkò yìí níbi tó ti gbá góòlù 22 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe dáadáa sí ló jẹ́ kí wọ́n wá ṣe bẹ́ẹ̀ gbé àmì ẹ̀yẹ yìí fún, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé lásìkò yìí o, òun àti àwọn bíi Daniel Amokachi, Victor Ikpeba, Celestine Papayaro, Godwin Opara, àwọn ni wọ́n ti gbarúfẹ́ àmì ẹ̀yẹ yìí sẹ́yìn lórílẹ̀‐èdè Belgium. Ní báyìí Tolú Àròkọ̀dáre ni ó gba àmì ẹ̀yẹ náà lórílẹ̀‐èdè Belgium gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Táíwò Awóníyì, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni yóò máa lọ fún iṣẹ́ abẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé látàrí ìfarapa tí agbábọ́ọ̀lù náà ní nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ọjọ́ Àìkú Sunday, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-2. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní ibi tí Táíwò Awóníyì ti ṣe bẹ́ẹ̀ fi ara pa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí fún iṣẹ́ abẹ èyí tí wọ́n fẹ́ ṣe fún Táíwò Awóníyì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ẹ wo, àwọn ò tí lè sọ bóyá agbábọ́ọ̀lù yìí yóò tún wá sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá di ìgbà tí wọ́n yóò fi parí àbí kí àwọn ọmọ bọ́ ṣe máa ṣe ọ̀rọ̀ rẹ̀ sí. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ lásìkò yìí òun ni wípé Táíwò Awóníyì ó ti ní ìfarapa o, ìfarapa tí ó sì ní yìí ó máa la iṣẹ́ abẹ lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà lọ́dọ̀ Adémọ́lá Lúkúmọ̀, Adémọ́lá Lúkúmọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ó máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá Atalanta láti rí pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 láti rí pé àwọn náà lọ kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Adémọ́lá Lúkúmọ̀, ẹni tí wọ́n ń wòye lórí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pé ṣó máa bẹ̀rẹ̀ àbí ò ní bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n ó padà bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní àná òde yìí. Kódà ó dẹ̀ gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí ló mú kí góòlù rẹ̀ bọ́ sí 20 ní sáà tí a wà yìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti ń dábí ẹdun rọ̀ bí òwe tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ni ó di ẹni tí ó gba góòlù èyí tí wọ́n fi jáwé olúborí wọlé ní àná òde yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Adémọ́lá Lookman. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀. Kí n tó lọ sí orílẹ̀-èdè Spain, ẹ jẹ́ kí n sáré lọ síbi tí ìdíje ẹlẹ́yin lórí kọnkéré ìyẹn lawn tennis ti ń wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí ni pé àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti já kúrò níbi ìdíje Italian Open. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àwọn bíi Coco Gauff, àwọn ti kúrò Níbi ìdíje náà ní àná òde yìí. Bákan náà, àwọn bíi Jannik Sinner ni wọ́n ti pèrègede sí ìpele tó kàn níbi ìdíje Italian Open ní àná òde yìí. Ẹ̀yẹn John Sinner yìí, òun ni ẹni tí ó wà ní ipò kíní lórílẹ̀‐èdè àgbáńláyé, nọ́mbà 1 ní ó ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló wá láti ọwọ́ ẹ̀yìn láti wá fìyà jẹ ọmọ orílẹ̀-èdè Italy tí orúkọ rẹ̀ jẹ́ Jasper nígbà tí ó jáwé olúborí ní àná òde yìí. Naomi Osaka òun náà gbìyànjú láti rí pé òun tẹ̀síwájú, ṣùgbọ́n ó pàdánù sọ́wọ́ ẹni tí ń ṣe Peyton Stearns gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ni wọ́n fi fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn olórúkọ ńláńlá níbi ìdíje Italian Open ẹni bíi Osaka ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti já kúrò níbẹ̀. Coco Gauff náà òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti ń tẹ̀síwájú nígbà tí ó dé ìpele tó kàn kó tó di wípé òun náà já kúrò níbi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré àti ìdíje Italian Open tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Orílẹ̀-èdè Spain, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórílẹ̀-èdè Spain wípé Szczesny, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni ó mà ti ń gbé òṣùbà káre fún Kylian Mbappe nígbà tó sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀pọ̀ ìgbà tí ń bá wà lójú ilé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni Kylian Mbappe máa ń rí ọwọ́ mú dáadáa, ó sì ti gbá góòlù púpọ̀ wọlé lápò ọ̀dọ̀ tèmi. Gẹ́gẹ́ bí ó ti ṣe gbóríyìn fún Kylian Mbappe ní pé ẹ má gbàgbé o, ní pé láìpẹ́ yìí ló tún gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Real Madrid. Szczesny òun ni ó ti wá ń sọ di mọ̀ pé agbábọ́ọ̀lù yìí òun jẹ́ dòdò rẹ̀ ó pọ̀ jù, òun gbé fún wọn pé ọ̀pọ̀ ìgbà ni ó máa ń ṣe àmúlò àǹfààní tó bá rí lórí pápá, kódà kò kì í kú bọ̀rọ̀, ó máa ń gbìyànjú láti rí pé òun gbá góòlù wọlé, Ọlọ́run sì máa fún ṣe ní àwọn ọ̀pọ̀ ìgbà. Gẹ́gẹ́ bí Szczesny ṣe sọ dímọ̀ nípa ti ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Brazil, ikọ̀ agbábọ́ọ̀lù yẹn ni wọ́n ti kéde rẹ̀ pé òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn èyí tí ó kàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ní àná. Eléyìí ló fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Xabi Alonso ni yóò máa gborí wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Carlo Ancelotti ó ti lọ sí, ó ti ń lọ, ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn lápá bẹ̀yẹn títí dìgbà mìíràn. Òní ọ̀sẹ̀ wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fi bá wa jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o. Ìròyìn wà ńlẹ̀ o, ìròyìn pọ̀, ẹ lè wò tán, ẹ gbọ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí bá dé màá wá túṣu dísàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn yẹn tí a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti àwọn ìròyìn yẹn táwa náà ti ṣe tán láti máa mú wọn wá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bùnmi ní àárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ àná àti ààrẹ tó wà lórí oyè lásìkò yìí èyí tí wọ́n jọ sọ papọ̀ nípa ti àtúnṣe kan èyí tí.
Tí yóò máa wáyé ní ẹ̀ka ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ dímọ̀ pé ẹ wo, ìṣèjọba òun yóò ṣe bẹ́ẹ̀, yóò sì máa tẹ̀ sí ọwọ́ iwájú láti rí i pé gbogbo àwọn àtúnṣe tó yẹ kó wáyé lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò ṣe bẹ́ẹ̀ ni yóò máa wáyé. Ẹni tí ó gba ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ náà ní ẹni tí ń ṣe adájọ́ àgbà ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọmọọba Lateef Fagbemi. Òun ló sọ ilé ìdí mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu ọlá fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adájọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, Olúkáyọ̀dé Ariwoọlá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ẹ wo, àwọn àtìlẹ́yìn tá a ti ń ṣe fún yín lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àní tẹsẹ̀ dúró, àní dáwọ́ dúró, a sì máa tẹ̀síwájú láti máa ṣe fún yín láti rí i pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n rí ipa ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé òṣùbà káre fún Ariwoọlá fún bó ṣe fi ara jìn fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, níbi ayẹyẹ náà láti rí ààrẹ àná ti orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan, òun náà sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, òun ò ní fi ojú kéré ipa adarí èyí tí Ariwoọlá ti gbé ṣe ní ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé ṣe rí ìwé yìí, ó fẹ́ dàbí àṣeyọrí fún Ariwoọlá ní ẹ̀ka ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì yẹ kí gbogbo oníkálukú nírú nǹkan báyìí ní ọwọ́. Ẹni tí wọ́n ṣe Goodluck Ebele Jonathan, òun náà sọ̀rọ̀, òun ní gbogbo ohun tóun náà bá lè ṣe láti máa fi ṣe àtìlẹ́yìn fún ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà á gbìyànjú láti ṣe lápá ọ̀dọ̀ ti òun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ àná Goodluck Ebele Jonathan ni wọ́n ti ṣe ìlérí o láti ṣe àtúnṣe tó lọ́rìn fún ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Nigerian Tribune, wọ́n gbé ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alága fún àjọ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, òun ló ti sọ dímọ̀ pé àwa ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé àwọn àtúnṣe tó lọ́rìn ó ń wáyé nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ yìí tí a fẹ́ gbé yìí, tájọ fẹ́ gbé yìí, ó lọ pẹ̀lú ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìwé òfin ètò ìdìbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Yakubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá lẹ́yìn tí ó ṣe ẹ̀rí àwọn èèyàn gbòógì kan tí wọ́n ṣe gbà sí ẹnu iṣẹ́ ti àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ẹni tí ń ṣe Mahmood Yakubu tí wàá sọ di mímọ̀ wípé ẹ wo, ó ṣe pàtàkì láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan nípa ti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àti ọdún 2023 nírú nǹkan yìí ó yẹ kó ti wáyé, ṣùgbọ́n torí àwọn ìdí pàtàkì kan ló jẹ́ kí àwọn tún sún sí iwájú. Ṣùgbọ́n ní báyìí o, mo lè fi ọwọ́ sọ̀yà wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti àjọ elétò ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà INEC ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò náà láti ọdún 2023, tí ó sì kù díẹ̀ báyìí kí àṣeyọrí kó dé bá gbogbo ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí ń ṣe alága àjọ INEC yìí, Mahmood Yakubu, ni ó ní ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́, ìgbésẹ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ yìí ó jẹ́ èyí tó wú òun lórí púpọ̀. Òun kò sì lè dúró mọ́ láti jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbọ́ nípa àwọn àtúnṣe Wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn ti ṣe fi àbádòfin náà ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe alága fún àjọ INEC yìí ni ó tún sọ dímọ̀ pé kò sóhun tó jọ ó ní pé wọ́n ti fi ọwọ́ òsì júwe, wọ́n sáàkì mí kúrò lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí ní ìròyìn ayọ̀ tó gbòde kan wípé iléeṣẹ́ epo Dangote ó tún ṣe bẹ́ẹ̀, ó tún mú àdínkù bá ọ̀rọ̀ owó epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ọ̀rọ̀ yẹn fẹ́ ojú kẹ̀kẹ́ ní àná òde yìí, àwọn alágbàtà epo petrol ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wo ìgbésẹ̀ tuntun tí ẹni tí ń ṣe iléeṣẹ́ Dangote èyí tó gbé lọ́jọ́ ajé àná ni yóò yọrí sí bí gbogbo àwọn jálá epo nílé epo lọ́lọ́kan òjọ̀kan yóò ṣe já wálẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote yìí tó wà ní agbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ̀yin oníbàárà wa, ọ̀nà kan rèé táwa náà lè fi fẹ̀yìn sí yín, la lè fi bojú àánú wò yín. Nítorí náà àtijọ́ ₦10 kúrò lórí ọ̀rọ̀ owó epo jálá kan èyí tí à ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé ẹ wò ó, eléyìí ó jẹ́ ohun tó mú ìwúrí wá, ó jẹ́ èyí tí yóò jẹ́ kí àtúnṣe tó ní ìtumọ̀ wáyé nípa ti ọ̀rọ̀ epo rírà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kódà láti àná yìí ni òun ti lè máa sọ ní pé àwọn ilé epo kan wọ́n ti mú àdínkù bá àwọn iye tí wọ́n ta epo jálá petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n wá ń gbọ́ sí eléyìí ni wọ́n tún wá ń sọ di mímọ̀ fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ Dangote ní pé ìbá dára kẹtùbà wa já wálẹ̀ sí kó wá dúró dáadáa, kó má ṣe ségesège mọ́, torí bó ṣe wà lásìkò yìí ẹ lè dé lọ́sàn-án kan òru kan kẹtù sùn sókè. Ṣùgbọ́n eléyìí ni àwọn fẹ́ gbégi dínà láti jẹ́ kí gbogbo ẹ̀ dúró déédéé. Wọ́n rọ̀ mọ́ o, wọ́n sì ń sọ di mímọ̀ pé ìròyìn ayọ̀ ni eléyìí jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí iléeṣẹ́ Dangote ti mú àdínkù bá ọ̀rọ̀ owó epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sí ìpínlẹ̀ Rivers. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers? Ẹ wá gbọ́ o nípa ti làásìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Rivers. Ẹ má gbàgbé wípé ẹnìkan tí ń ṣe Ibias, òun ni ó jẹ́ atukọ̀ ìpínlẹ̀ náà lásìkò yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, ọ̀kan lára àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Rivers ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí gómìnà Siminalayi Fubara gbé láìpẹ́ yìí láti lọ ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, Nyesom Wike, ló jẹ́ èyí tó fi fẹ́ fi ara jìn fún àlàáfíà láti jọba ní ìpínlẹ̀ Rivers. Ẹni tí ó sọ eléyìí níbi ètò ìpàdé kan níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe orí gómìnà tí wọ́n ní kó lọ rọ́kúnlé, gómìnà Fubara ni ó ti ń wá gbogbo ọ̀nà láti rí pé àlàáfíà kó jọba ní àárín ìlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ lásìkò yìí ní pé Fubara òun ló mà ṣe bẹ́ẹ̀ ló ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Nyesom Wike, gómìnà àná ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló wá jẹ́ kí àwọn àgbààgbà ìpínlẹ̀ náà máa gbé òṣùbà káre fún Fubara wípé eléyìí tó o tún ṣe ó ti fi hàn dájúdájú pé o fẹ́ jẹ́ kí àlàáfíà kó ṣe bẹ́ẹ̀ kó jọba ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí àwọn èèyàn tí Sọ lọ́tún sọ lósì wípé ṣó yẹ kó lọ sí ọ̀dọ̀ rẹ̀ àbí òun kọ́ ni igi wọ́rọ́kọ́ ti dáná rú. Eléyìí ló wá mú kí àwọn àgbààgbà yìí pa wọ́n lẹ́nu mọ́ pé ẹ wo ohun tó dáa ní Fubara ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Wọ́n ní kódà Nyesom Wike fi tó àwọn létí pé ó wá o, òun àti àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC méjì ni wọ́n wá sí ọ̀dọ̀ òun tí òun sì ṣe bẹ́ẹ̀ tóun jọ bá wọn sọ̀rọ̀ lọ́tún lósì, àti wípé òun ti sọ fún tipẹ́tipẹ́ ní pé kó ṣọ́ra nípa ti àwọn ìwà kan, ṣùgbọ́n ó dàbí pé àwọn èèyàn kan ló ń ti Fubara níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o. Wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àbẹ̀wò tí Fubara ṣe sí Nyesom Wike fún àlàáfíà láti wáyé ni o ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn ní orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí nọ́ọ̀sì, àwọn gangan ni ọ̀rọ̀ kàn báyìí o. Wọ́n mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tiwa náà kó ka yín lára ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ìyàwó eléyìí, àwọn agbẹ̀bí àti olùtọ́jú aláìsàn, àwọn nọ́ọ̀sì ni wọ́n ti sọ dìímọ̀ pé ẹ wo eléyìí ni nǹkan tó ń dùn àwọn lọ́kàn, wọn ò mú ọ̀rọ̀ tí àwọn náà lókùnkúndùn dáadáa. Ó wá ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ yìí kàn nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wo àwa akọ́ṣẹ́mọṣẹ́ akẹ́kọ̀ọ́ gboyè olùtọ́jú aláìsàn tí a pọ̀ níye dáadáa ta tó 115,000, 115,000, ni à ń gbìyànjú láti ṣe ohun tí a lè ṣe fún ìdàgbàsókè ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò bá wá da dílẹ̀ dáadáa tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà náà bá mú ọ̀rọ̀ tí àwọn náà ní òkúkúdùn. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì ní Haruna Mamman, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìsàmìsí ọ̀sẹ̀ àwọn nọ́ọ̀sì ní orílẹ̀-èdè àgbáńláyé. Níbẹ̀ ló ti wá ké sí ìjọba ń pé ẹ dákun, gbogbo ohun ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún àwa náà láti ní ìgbé ayé tó ní ìtumọ̀, kí iṣẹ́ má bàa pa wá, ẹ bá wa náà ṣe, ẹ mú ọ̀rọ̀ ètò ìlera tiwa, ìgbé ayé ìrọ̀rùn tiwa náà, ẹ mú lókùnkúndùn, bá ṣe mú ìgbé ayé ìrọ̀rùn àwọn aláìsàn, bá ṣe mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ lákòótán wípé àwọn ò ní tẹsẹ̀ dúró láti máa kó ipa ribiribi nípa ti ìdàgbàsókè ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ́. Wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ mú ọ̀rọ̀ àwa nọ́ọ̀sì náà, ẹ mú ọ̀rọ̀ wa lókùnkúndùn nípa tí iṣẹ́ wa gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ kó nọ́mọ́ ohun tí mò ń tà, tí ń bá wá dé ìròyìn wà lẹ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní, níbí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìpolówó ọjà làgúnmu òwò nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí ti ìgbọ̀nyín. Ẹ ti rí bó ṣe ń lọ, ẹ̀yin náà gbé ohun tí ẹ̀ ń tà wá sí apọ̀ ọ̀dọ̀ tiwa ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́rọ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa nìkànnì tá a wà yìí. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pẹ̀lú bí mo ṣe fẹ́ tẹ̀síwájú ní pé wọ́n ti mú ọjọ́ o láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ẹ̀sùn láàárín aṣòfin obìnrin Àpótí Natasha Uduaghan àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Godswill Akpabio. Ẹ wá gbọ́ o, ilé ẹjọ́ ti mú ọjọ́ 13 tí ń ṣe ọjọ́ tí a wà yìí gangan láti ṣe kíni, láti ṣe àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ Àpótí Uduaghan àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní ọjọ́ Ìṣẹ́gun òní ni wọ́n sún ọjọ́ ìtẹ́tí ọ̀rọ̀ ẹ̀sùn náà sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Wọ́n ní adájọ́ ìyẹn Justice Nyako òun ló sọ di mímọ̀ pé látàrí àwọn ìwé kan èyí tí ò tí pé ló jẹ́ kí àwọn sún ẹjọ́ yìí di ọjọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́ni o ni wọn yóò bẹ̀rẹ̀ àbí ni wọn yóò tẹ̀síwájú láti máa gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ gangan nípa ti ìṣẹ̀lẹ̀ tó wáyé láàárín aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ẹ̀sùn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ kan ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn agbẹjọ́rò ti Natasha ni wọ́n ti fi tó ilé ẹjọ́ létí ní pé àwọn ti ṣetán o láti sọ ohun tí àwọn lè sọ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni àwọn tí Godswill Akpabio náà ti sọ dímọ̀ pé àwọn náà ti ṣetán o láti sọ ọ̀rọ̀ tí àwọn náà fẹ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ pé tó bá fi máa di ìrọ̀lẹ́ òní àti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ lórí àwọn méjèèjì lórí pa ti ẹ̀sùn tí wọ́n fi kan ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo eléyìí ni ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ó ń jà kiri lórí àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sùn yìí ni ó fi di wípé wọ́n gbé dé ilé ẹjọ́. Ilé ẹjọ́ dẹ̀ ti bá wọn dá sí. Ẹ má gbàgbé wípé Àpótí Natasha Uduaghan òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti tọrọ àforíjì kan nínú fọ́nrán kan èyí tí ó fi léde ní ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ ìyẹn Facebook. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dàbí pé ọ̀rọ̀ náà kò tí ṣe kíni, kò tí tán nílẹ̀ o. Wọ́n ti mú èyí gangan ni wọn yóò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn méjèèjì láti mọ ibi tí wọ́n fẹ́ darí ọ̀rọ̀ náà sí. Gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch, Nigeria Tribune wọ́n gbé gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dáhùn, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé òjò àrọ̀rọ̀ má dà ni yóò máa wáyé fún 250 days ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ ojú ọ̀run àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú òjò ni wọ́n ti sọ di mímọ̀ ní pé ẹ wò ó, àfojúsùn wa tí a rí ni wípé ìpínlẹ̀ Èkó, Delta, Bayelsa, Cross Rivers àti ìpínlẹ̀ Rivers tó fi mọ́ Akwa Ibom ni wọn yóò máa ní ìrírí òjò púpọ̀ o nínú ọdún tí a wà yìí. Wọ́n ní eléyìí yóò máa wáyé láàárín ọjọ́ 250 days sí 290 days ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ́. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde lọ́jọ́ Ajé àná láti sọ bí òjò ṣe fẹ́ rọ̀ sí nínú ọdún tí a wà Yìí bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Ògùn, Èkìtì, Ọ̀ṣun, Ẹ̀bọ̀nyì àti Enugu, òjò tí wọ́n tí yóò máa rọ̀ lápá ọbẹ̀ yẹn kò ní wáyé ju 200 ọjọ́ lọ, ìyẹn 200 sí 250 ni òjò yóò fi máa rọ̀ ní àwọn apá ibẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn tó wà ní àárín 150 sí 200 ní àwọn ìpínlẹ̀ bíi Kogi, Benue, Plateau, Nasarawa, Kwara àti olúùlú lẹwa Àbújá. Wọ́n wá sọ di mímọ̀ pé àwọn tí yóò máa ní bíi 110 sí 150 days raining, àwọn ní bíi Sokoto, Katsina, Zamfara, Kano, Jigawa, Yobe àti Borno. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní gbogbo eléyìí tí àwọn ṣe yìí ló jẹ́ èyí tí àwọn fi ń wò ọ̀kan nípa ti òjò èyí tó ṣeéṣe kó ṣe bẹ́ẹ̀ kó rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a fẹ́ rọ gbogbo àwọn èèyàn wípé ẹ lọ gbáradì o fún òjò tó fẹ́ rọ̀ yìí kó má bàa ṣe ìpalára fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà àwọn fẹ́ rọ àwọn èèyàn tí wọ́n mú létí àgbàrá, ibi tí àgbàrá ń gbà, ní pé kí wọ́n gbìyànjú kí wọ́n fi àgbègbè náà lẹ̀, nítorí tójò yìí bá bẹ̀rẹ̀ sí ní rọ̀, ó máa dàbí pé kò ní fẹ́ dá mọ́ o, ó máa dá ṣùgbọ́n ó máa pẹ́ ní. Eléyìí àwọn fi ń ta àwọn èèyàn lólobó ní pé òjò kan ń bọ̀ o, òjò tó máa lo ọjọ́ gbọ́rọ́ ni o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ Yorùbá, ó yá, ẹ wá gbọ́ eléyìí. Eléyìí ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀ o, pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ wípé kí Aláàfin Ọ̀yọ́ fi gbogbo ohun tó ní ní ìkáwọ́ rẹ̀ kó fi mú ìṣọ̀kan wá láàárín àwọn ọmọ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ta ló sọ eléyìí di mímọ̀? Ẹni tí ń ṣe olóyè, ká tún sọ wípé ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì Johnson Amaterulege, ẹni tí ó jẹ́ Ìyàsẹ́rẹ́ ti Warri Kingdom, òun ni ó ké sí Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, wípé kó rí wípé ìṣọ̀kan ó ṣe bẹ́ẹ̀ ó jọba láàárín àwọn ọmọ Odùduwà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde nígbà tí àwọn àgbààgbà ìlú náà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààfin Aláàfin Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti kọ́ kí kú oríire wípé àwọn kí o, àwọn kí dáadáa wípé ó ti dórí àléfà náà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n wá ní gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ní pé kó má bá wọn dá sí o, kó má jẹ́ kí wọ́n fi ipò náà kí wọ́n fi ṣì í lọ́nà o. Gẹ́gẹ́ bí àwọn àgbààgbà yìí ti ṣe sọ di mímọ̀ ní pé ohun tó yẹ kó jẹ́ lógún lásìkò yìí òun ni láti rí i pé ìwà ìṣọ̀kan àti àlàáfíà gbígbé pẹ̀lú ìrẹ́pọ̀ ó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ Odùduwà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ipò tó dìmú yìí ipò tó lágbára ni tó sì máa kó ipa ribiribi nínú ìwé ìtàn ti ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan náà ń ṣẹlẹ̀ ní àárín àwọn Ṣèkírì ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé, ṣùgbọ́n àwọn ní ìgbàgbọ́ ní pé ìwọ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú èdè kan tá a jọ ń sọ, pẹ̀lú àṣà tá a jọ ń gbé lárugẹ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó yẹ kó ṣe kíni, ó yẹ kó jẹ ọ́ lógún, kó sì fi ìṣọ̀kan àti àlàáfíà kó fi pé àwọn ọmọ Yorùbá papọ̀ láti rí pé wọ́n ṣe dáadáa níbikíbi tí wọ́n bá wà. Bákan náà ni ọba Ọ̀wọ́adé náà wá fún wọn lésì ní pé ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin olórí ìlú, ẹ̀yin ọba aládé, ẹ ṣé wípé ẹ ṣe àbẹ̀wò sí mi ní òní.
Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọba Ọ̀wọ́adé wọ́n fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yin ará bí àṣà yín àṣà tiwa ni, èdè yín èdè tiwa ni, ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́ lùbọ́. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí o wípé kó rí dájúdájú wípé ìṣọ̀kan ó ṣe bẹ́ẹ̀ ó wà láàrin àwọn ọmọ Odùduwà nílé lóko àti lẹ́yìn odi. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, ẹ lọ ka ìròyìn yẹn délẹ̀ dáadáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti tún ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti ń gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń ṣe dáadáa nípa ti ìgbélárugẹ àṣà àti ṣe. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ni wọ́n ti ṣe òun bẹ́ẹ̀ gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ látàrí bí wọ́n ṣe ń fi ìdàgbàsókè, bí wọ́n ṣe ń mú bá àṣà àti àwọn nǹkan tó dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìwà ìdánimọ̀ ti ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìwà ìṣọ̀kan èyí tí wọ́n gbé ṣe lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ẹni tí ń ṣe Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ kan. Níbẹ̀ ni wọ́n ti fi èròǹgbà ìdúpẹ́ hàn sí ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n jẹ́ kí àṣà àti ṣe, wọ́n jẹ́ kó jẹ́ kíni, wọ́n jẹ́ kó rọ̀ àwọn ènìyàn lọ́rùn láti lè ṣe kíni, láti lè máa rí ohun tí wọ́n gbé dání ní ilẹ̀ adúláwọ̀ wípé ohun tó ṣe iyebíye ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé àfi tá a bá sọ wípé àfẹ́ sọ eléyìí nìkan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe dáadáa o. Wọ́n ti fi àyíká tó dára, wọ́n ti fi dá wa lọ́lá ní ilẹ̀ káàárọ̀ òjíire láti rí pé àṣà àti ṣe àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ó wà ní ojú ọ̀nà. Ọba Ògúnwùsì ni wọ́n sọ eléyìí di mímọ̀ látàrí ní ìpalẹ̀mọ́ ayẹyẹ ńlá kan èyí tí ó fẹ́ wáyé. Ọba Ògúnwùsì wá rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi yìí pé ẹ lọ parapọ̀ o, ẹ sọra yín di òṣùṣù ọwọ̀ kan nípa ti ọ̀nà tí ẹ ó máa fi bára yín lò, wípé òrìṣà wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ó sì wà ń bẹ̀ ká ṣe ẹ̀tọ́ wa. Gẹ́gẹ́ bí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti ṣe sọ di mímọ̀ láti fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ kí ó ṣe kí ni, ẹ jẹ́ kó jẹ wá lógún, àṣà wa àti ìṣe wa. Ẹ ti rí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe àgbékalẹ̀ àyíká tó dára, ẹ jẹ́ ká ṣe àmúlò náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe. Wọ́n gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ìgbà tí wọ́n ti ń fi ìgbélárugẹ dá wa lọ́lá nípa ti àṣà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín wípé ọmọdébìnrin ẹni ọdún 16, 16 years, òun ló mà ti dọ́gbọ́n láti sọ di mímọ̀ wípé wọ́n jí òun gbé o, ó lè gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹni ọdún 16, 16 years tó wà ní SS2 tí ń lọ sí ilé ẹ̀kọ́ aládàáni kan ní ìlú Abakaliki ní ọwọ́ òfin ti bàbá yo wípé arábìnrin yìí ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti sọ wípé wọ́n jí òun gbé fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí ó sì fẹ́ gba owó tí iye rẹ̀ tó ₦2 million kí wọ́n tó yọ̀ǹda rẹ̀. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Joshua Ukandu, òun ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí yìí ni wọ́n wá sọ́dọ̀ àwọn pẹ̀lú ojú àánú ní pé àwọn fẹ́ ìrànlọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ní pé ọmọ àwọn obìnrin kan ni ó máa lọ sí ilé ẹ̀kọ́ aládàáni kan ní kò dé bẹ́ẹ̀ ní kò padà wá sí ilé mọ́. Wọn ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn ọlọ́pàá yìí bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni wọ́n ṣe kí ni wọ́n di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri wọn níbi tó ti fẹ́ lọ ra aṣọ òkìrìkà.
Níbẹ̀ ni wọ́n ti rí níbi tí ó ti ń gbìyànjú láti sá pamọ́. Níbẹ̀ ni wọ́n ti wá gba lọ́rùn ọwọ́ mú tí wọ́n sì sọ dímọ̀ pé ṣé wọ́n tí wọ́n wá kọ́lé léyìí. Ló bá ní ẹ ṣe mí jẹ́jẹ́ o, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ló bá bẹ̀rẹ̀ sí ní kà lẹ́yọ kọ̀ọ̀kan ní pé ẹ wò ó, fóònù arákùnrin kan ni òun yá o, lòun fi sọ di mímọ̀ fún àwọn mọ̀lẹ́bí òun ní pé wọ́n ti jí òun gbé o, wọ́n sì fẹ́ gba ₦2 million lásìkò yìí. Wọ́n ní fóònù náà ni wọ́n fi tíráàkì rẹ̀ o tí ọwọ́ pálábà rẹ̀ fi ṣẹ́gi. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà wá sọ dímọ̀ pé ẹ wò ó, arábìnrin yìí àwọn ti fà á lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́, ohun tó bá wù wọ́n kí wọ́n ṣe, nítorí àwọn ti parí iṣẹ́ ìwádìí wọn. Ọwọ́ bá wo arábìnrin ọ̀dọ́mọdébìnrin ẹni ọdún 16, 16 years, tó dọ́gbọ́n wípé wọ́n ti jí òun gbé láti gba owó rọ̀gbọ̀rọ̀gbù lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹlọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, ìṣẹ̀lẹ̀ Abdulrahman tó ṣekú pa Hafsa, ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ final year ní ìpínlẹ̀ Kwara, ló ti di wípé ọ̀rọ̀ rẹ̀ tún dé ilé ẹjọ́ ní àná òde yìí o. Níbẹ̀ ní ilé ẹjọ́ gíga tí ó jẹ́ ti ìpínlẹ̀ Kwara ti sọ dímọ̀ pé wọ́n yóò yọ̀ǹda èyí tó kù lára àwọn ẹ̀yà ara arábìnrin náà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ẹni tí ó rawọ́ ẹ̀bẹ̀ yìí tí adájọ́ àgbà ilé ẹjọ́ náà, òun náà ni bàbá ọ̀dọ́mọdébìnrin yìí, ẹni tí Abdulrahman Bello, ẹni tí ó ṣekú pa òun àti àwọn ènìyàn mẹ́rin mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n fi àwọn ènìyàn ṣe tuntun ọlà ní ọjọ́ ajé àná ní ọ̀rọ̀ tẹ̀síwájú. Níbẹ̀ ni àwọn mọ̀lẹ́bí náà ti sọ̀rọ̀ nípasẹ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò wọn wípé ẹ wò ó, ẹ ṣe fún ìbánikẹ́dùn tẹ́ ṣe fún wa lọ́tùn lósì, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dòye, ẹ jẹ́ ká lọ ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é. Ìyẹn òkú ọmọ obìnrin tó jẹ́ tiwa gangan, a gbà wípé wọ́n ti kún yẹ́lẹyẹ̀lẹ, ṣùgbọ́n èyí tó kù yìí ẹ bá wa kó táwa náà lọ ṣe bẹ́ẹ̀, ká lọ sìn, ká lọ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe kí ó lè rí bó ṣe yẹ kí ó rí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ ní ilé ẹjọ́, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé Abdulrahman Bello yìí ó sì ń fi ojú winá o láti mọ ìdájọ́ èyí tí wọ́n yóò ṣe fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní kódà àwọn èèyàn kan tilẹ̀ fẹ́ gbé onídùúró Abdulrahman Bello ní pé kí wọ́n yọ̀ǹda rẹ̀, ṣùgbọ́n ilé ẹjọ́ yarí o, ó ní láéláé irú ẹ̀ ò ní wáyé. Ẹni tó ṣerú eléyìí tán ó tún kún ọmọ ẹ̀dá ènìyàn bíi tirẹ̀. Eléyìí ó lágbára, ó kọjá gbígba onídùúró rẹ̀. Wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 21 oṣù tí a wà yóò láti tẹ̀síwájú nípa ti ẹjọ́ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ EFCC. Kí ni àjọ EFCC tún mú dání lásìkò yóò? Wọ́n mà ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì kan tí orúkọ wọn ń jẹ́ Tóbilọ́ba Ọlámídé, tí gbogbo èèyàn mọ̀ sí Tóbi Nation, àti Babátúndé Ọláìtàn tí gbogbo èèyàn mọ̀ sí T-Dollar, látàrí pé wọ́n ṣe owó náírà wọ́n ṣe ní ìṣekúṣe. Wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòyí ní àná òde yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rán àwọn méjèèjì lọ sí ẹ̀wọ̀n oṣù 6, àti wípé tí wọ́n bá fẹ́ lọ sí ẹ̀wọ̀n oṣù 6 kí wọ́n san 200,000 fine, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe owó náírà ní ìṣekúṣe sí. Àjọ EFCC ni wọ́n sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti lọ sí ibi ayẹyẹ kan ní ìlú Ìkòyí. Níbẹ̀ ni wọ́n ti rí wọn nínú fọ́nrán TikTok Kan ní pé wọ́n ná owó ìyẹn ₦200, wọ́n ná, wọ́n sì ń jó, wọ́n sì ń ṣe é bó ṣe wù wọ́n, èyí tó tàpá sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe ti wá gbọ́ sí ọ̀rọ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, wọ́n sì rí ọwọ́ tó àwọn méjèèjì. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ wọn yọrí sí ilé ẹjọ́. Níbẹ̀ náà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ní báyìí wọ́n ti dájọ́ wọn, wọ́n ti ní kí wọ́n lọ sí ẹ̀wọ̀n oṣù 6 àbí kí wọ́n sanwó ìtanràn ₦200,000, èyí tó bá wọ́n kí wọ́n ṣe níbẹ̀. Tí Dọ́là àti Tóbi Nation, wọ́n ti ṣe ìdájọ́ wọn lórí pé wọ́n ṣe owó náírà ní ìṣekúṣe. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fìyẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe ń gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí gbọ̀nyín. Èyíkéyìí ìròyìn tó bá wù yín láti dá sí, abẹ́ comment section wà bẹ́ẹ̀, ẹ fi dá sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó ń bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.